Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah, nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Babu nahyi anil bid'i wa muhdathati al-umur. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، فماذا بعد الحق إلى الضلال. وقال تعالى: ما فرطنا في الكتاب من شيء. وقال تعالى: فإن تنازعتم في شيء فردوه إلى الله ورسوله. فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول، أي الكتاب والسنة. وقال تعالى: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Báàbùn ojú pọ̀kan kan ní eléyìí, báàbùn nahyi, ojúpọ̀nà tí wọ́n ti kọ̀ fún wa, anil bid'i, pé ká jìnà sí àdàdálẹ̀ nínú ẹ̀sìn, wa muhdathatil umur, àti àwọn àlámọ̀rí tó jẹ́ tuntun tuntun nínú ẹ̀sìn. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run famadha ba'da al-haqqi ila ad-dalal, kò tún sí nǹkan mímọ́ lẹ́yìn òdodo àyàfi ànú. Méjì ni àlámọ̀rí, bí ó bá ti jódodo yóò jẹ́rọ́, tí ó bá ti jódodo, tí ó bá ti jọ́nà àmà yóò jẹ́ ànú. So ìyẹn ni wípé dhalika bi anna Allaha huwal haqq wa anna ma tad'una min dunihi huwal batil. Sunna ẹ̀sìn tọ́lọ́run gbé kalẹ̀ òun ni haqq. Gbogbo nǹkan tí yóò bá ti sípa sí tọ́lọ́run gbé kalẹ̀ àti òjíṣẹ́ rẹ̀, báyìí onírú nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó jẹ́ kó yé wa wípé famadha ba'da al-haqq, kí tún ní nǹkan ọ̀hún lẹ́yìn gbàtà bá ti sọ pé òdodo rèé o, kí tún ní nǹkan ọ̀hún tó tún lè farahàn lẹ́yìn òdodo illa ad-dalal, tí ìbá ṣe irọ́. Tí nǹkan ò bá ti jẹ́ òdodo, a sì jẹ́ kí ni o, àjẹ́ irọ́. Ad-dalal, ànù. Ìbáṣepọ̀ láàrin áyà yìí àti báàbù òun náà ni wípé famadha ba'da al-haqq, ay famadha ba'da sunnah illa bid'ah. Tán bá ti sọ pé nǹkan yìí ṣe súnnà, bídíà nìkan yẹn. Òdodo lọ́lọ́run wí, ànábì wí. Àwa wo iṣẹ́ kan àbí ìṣesí kan, kìí ṣe pọ́lọ́run ló pa wá láṣẹ ká ṣe, kìí ṣe pé ànábì sallallahu alaihi wa alihi wasallam ló ṣe wá lójú òpòrò pé ká máa ṣe. Akànsáfì ọpọlọ wa èyí tó lẹ àfihàn a sì gbé kalẹ̀ nínú ẹ̀sìn, ká lọ mọ̀ wípé wa kullu bid'atin dalalah. Bó ti wulẹ̀ kí bídá kó gbajúmọ̀, kí Kí á pọ́n létó, kò sí ókọ méjì tí bídíà ní bí kì bá ṣe dalal. Wa qala ta'ala, Ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá tún sọ láyé mí náà al-Qur'an, Ọlọ́run ní ma farratna fil kitabi min shay. Ma farratna ay ma qassarna ma tarakna, ààfin kankan lẹ̀ fil kitab nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ṣe al-Qur'an, min shay'in, nǹkan kan bó ti wulẹ̀ kọ́ ma táàrí wípé yóò jẹ́ àǹfààní fún yín, yóò jẹ́ ìtọ́sọ́nà fún yín nínú àlámọ̀rí ẹ̀sìn yín àti nínú àlámọ̀rí ìsẹ̀mí ayé yín. Ma farratna, àfi ilẹ̀, ay ma tarakna, àfi nǹkan kan lẹ̀. At-tafrit ay at-taqsir fil amr, bó ṣe yẹ kéyìn ó ṣe nǹkan, kéyìn ó ṣàṣe ètò, láàfin ní al-ifrat wa at-tafrit. Al-ifrat àṣejù, wa at-tafrit àṣe ètò. Ọlọ́run ní ma farratna fil kitabi min shay, àwọn Ọlọ́run àfi nǹkan kan lẹ̀, àṣàṣe ètò nínú tírà Ọlọ́run tí ṣe al-Qur'an, min shay'in, nǹkan kan bó ti wulẹ̀ kọ́ mọ́ nínú tí ó ṣe yín láǹfààní láyé àtijọ́ gbogbo al-qiyama, àfi kankan lẹ̀ láìsí pa àṣàlàyé. Kí ni ìbáṣepọ̀ áyà yìí pẹ̀lú báàbù tó ṣáájú? Òun náà ni wípé gbogbo ẹnikẹ́ni tó rò pé ń gbọ́n, gbogbo ẹnikẹ́ni tó rò pé ń lóye láti máa gbé nǹkan kan kalẹ̀ nínú ẹ̀sìn, in tí ń sọ ni wípé àwọn nǹkan kan ń bẹ tó yẹ k'Ọlọ́run ó fi síbẹ̀ tí ò fi síbẹ̀, òun lòun wá gbọ́n, òun lòun sì lóye láti gbé kalẹ̀. Irú ẹni yẹn ti ń sọ̀sọ̀ bígbà tọ́lọ́run fàrọ́tọ̀ pé Ọlọ́run kò sàṣe ètò, faliyadu billah, Ọlọ́run ó sàṣe ètò, faliyadu billah. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó dáa kóun ó tún gbé mi kalẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run bá wá dá ọ̀rọ̀ yẹn padà wípé ma farratna fil kitabi min shay, kò sí nǹkan kan tá a fi lẹ̀ láì ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ lérí ẹ̀ nínú ìwé Ọlọ́run. Wa qala ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tún sọ fún aláyè mínú al-Qur'an al-Karim, Ọlọ́run fa in tanaza'tum fi shay'in, tí ẹ bá ń ṣe fanfa lérí nǹkan kan, at-tanazu'u ay al-ikhtilaf, tẹ́ bá ń yapa ẹnu lérí nǹkan kan, fi shay'in, nípa nǹkan kan nínú àlámọ̀rí ẹ̀sìn yín, àbí nínú àlámọ̀rí ọ̀rọ̀ àkídà, nínú àlámọ̀rí ọ̀rọ̀ fiqh, tẹ́ bá ń yapa ẹnu láàárín ara yín, farudduhu ila Allahi war Rasul, ẹ dá ọ̀rọ̀ yẹn padà lọ́sọ́dọ̀ Ọlọ́run, ayé ẹ dá padà sínú alkitab, war Rasul, ẹ dá padà sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, ayé ila sunna, ayé alkitabi wa sunna. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn bá ń ṣe tí wọ́n bá ń pè lẹ́sìn, nǹkan tá a fi wọ́n wò káwa náà tó gbà pé káwa náà máa ṣe, ká tó gbà pé ẹ̀sìn ni, farudduhu ila Allahi wa Rasul, ayé farudduhu ila alkitabi wa sunna. Ǹjẹ́ ní nǹkan tí wọ́n ń ṣe yìí àrítọ́ka sí nígbàtà dá padà lọ́nà al-Qur'an bí? Tó bá jẹ́ bẹ́ẹ̀, àjẹpá rẹ̀ ẹ̀sìn ni, wa illa fala. Ǹjẹ́ àrítọ́ka sí fún nínú súnà nabi sallallahu alayhi wa sallam? Tá bá rí tọ́ka sí fún nínú súnà, àwọn náà máa ṣe, wa illa, tá bá ti rí fún, fala, àní ṣe. Àwọn ayat tí a fọ́ àwa al-imam an-Nawawi tí wọ́n mú wáyìí, wọ́n fi ń kì wá nílọ̀, wọ́n sì fi ń jágbe mọ́ wa kúrò níbi àdádálẹ̀, torí pé n tí ń jẹ́ ẹ̀sìn òun náà ni n tó wá min al-wahyayni, al-wahyu al-awwal al-kitab, wal-wahyu ath-thani as-sunnah. Lẹ́yìn èyún, ala hasabi fahami Salafi salih. Eléyìí ó ní nǹkan tí ń jẹ́sìn. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti ṣe pa sáwọn nǹkan tá a sọ yìí, la yu'tabaru dínà, kìí ṣẹ̀sìn o. Kódà kí gbogbo àwọn èèyàn máa ṣe, káwọn èèyàn ó pọ̀ ní díẹ̀, káwọn èèyàn máa pàtàkì ẹ̀, kìí ṣẹ̀sìn. Ló fi jẹ́ pé ọ̀ranyàn ló jẹ́ fún.
Fún ẹni tó bá jẹ́ olùmẹ̀sìn àbẹ́ni tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ ìmẹ̀sìn, an yataharra sunna, kéèyàn máa kíyèsí sunna fi jami'i ahwalihi ma amkan, lérí gbogbo àwọn ìṣesí rẹ̀ bọ́lọ̀ bá ṣe fún lágbára tó àti bọ́lọ̀ bá ṣe fún lágbára mọ́. Tó bá ń sọ̀rọ̀, káwọn èèyàn máa kẹfìn súnà. Èwo ṣe tó fi sọ báyìí? Èyí tí mo sọ yẹn, faqad jaa min athar Abdullahi bin Umar, báyìí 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 lójú mi náà sọ bẹ́ẹ̀. Eléyìí ṣe tó ṣe sí àwọn àánú hadith eléyìí tí a fáwọ Abdullahi Mas'ud gbà wá pánàbí náà ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Eléyìí ni ìṣesí àwọn ẹni rere nínú àwọn aṣáájú wa. Wọn ò ní gbégbésẹ̀ kan, wọn ò ní ṣe ìṣesí kan, àfi kán gbìyànjú láti rí tọ́ka sí fún nínú ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì sallallahu alaihi wasallam àbí nínú ìṣesí àwọn sọ̀hábà. Eléyìí òun ló lè yí ẹ̀sìn Ọlọ́run. Ṣùgbọ́n kóníkálukú kan ro kó gbójú òkè, kó wò hàn, kó ní ẹni mọ́sálásí wa ó dáa tàbá lè máa ṣe báyìí. Irú nísìn bí ta ṣe rí, ẹ̀já máa gbádùá kiri. Àbá lọ sàdúà lè ọba lágbájá, tó bá di kíní tí ń bọ̀ ká tó lọ sàdúà lè ọba tàmàdò, tó bá di yẹn ká tó máa gbádùá. Ó sì ò ṣe owó tá a bá ń pa ń bẹ̀ á máa fi ṣiṣẹ́ mọ́sálásí. Àbí ká tiẹ̀ máa yan alága ní gbogbo ọjọ́ Sunday Sunday, àwọn èèyàn máa kún alága lọ́wọ́, á lọ dáná nílé rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ kíyèsára pé ẹ̀dàkùn èyí tá à ń sọ yìí só ń bẹnu Qur'an, só ń bẹnu súnà, só ń bẹnu sísá àwọn sọ̀hábà. Owó lẹ́yìn fẹ́ ná nínú ẹ̀sìn tó tówó táwọn sàbí ná? Ṣé báwọn ṣe ṣe tí wọ́n nìyẹn? Kò sí ẹnìkan nínú wa tá a lè náwó sínú ẹ̀sìn abadan a lè tó àwọn sọ̀hábà amthal Abdurrahman bin Auf radiyallahu anhu, amthal Abubakar Siddiq, amthal Uthman bin Affan radiyallahu anhum ajma'in. Gbogbo àwọn wọ̀nyí wọ́n ná owó wọn sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run, wọn ò yàn alága, wọn ò sì gbádùn àkàkiri lé. Àìmọ̀kan ní bá àwọn èèyàn jà ní wọn ò fi mọ pàtàkì káwọn náà sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run. Kìí ṣe pé bídíà láàfin máa wo bídíà. Aṣọ tó dọ̀tí, àwa ní kí láàfin fọ aṣọ ọ̀hún. Wọ́n wá ní bẹ́ẹ̀ bá rí imí èyí tó gbẹ, kẹ́ ẹ fi ṣọṣẹ, kẹ́ ẹ sì dá àwọn ìtọ̀jọ́ tẹ́ ẹ bá fi somi tẹ́ ẹ fi ń fọ̀. Omi náà nìtọ̀ àbí kìí somi? Imí tó ti gbẹ ó náà jọ ọṣẹ dúdú, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe fọ̀ tó jàmá, aṣọ yẹn ò lè mọ́. Bọ́ bá mọ́, òórùn kò ní jẹ́ kéèyàn gbádùn. Bẹ́ẹ̀ náà ni ká máa fi bídíà ká fi máa ṣàtúnṣe nǹkan kan nínú ẹ̀sìn. Al-islamu kamil la yahtaju ila takmil. Al-islam kamilun la yahtaju ila takmil. Islam ti pé kò ní bùkátà sí ẹja sàṣepé. Hunaka farqu bayna kamil wa takmil. In tó pé fúnra rẹ̀ ní kamil, takmil ó ní nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ sí àṣepé. So látara àdí eléyìí, Ọlọ́run jẹ́ kó yé wa nínú al-Qur'an pé faruddu ila Allahi wa Rasul, ay al-kitab wa sunna. Wa qala ta'ala, Ọlọ́run tí ọlá rẹ̀ ga ó tún sọ fún aláyè mi wípé wa anna hadha sirati mustaqima fattabi'uhu. Ọlọ́run dájúdájú eléyìí ni ojú ọ̀nà èmi Ọlọ́run, péré ànábì máa sọ fún wa, eléyìí ojú ọ̀nà tí èmi Ọlọ́run ọba gbé kalẹ̀ ní tí ṣe ojú ọ̀nà èmi Ọlọ́run mustaqima, ay ghayra iwajin, ay ghayru mu'awwajin, ghayr mu'awwajin, ojú ọ̀nà tó tọ́ tí ò ṣe báyìí tí ò gbọ́n wọn lójú ọ̀nà Islam. Ihdina siratal mustaqim. Al-islam sàn Islam kò sí kọ́lọ́kọ́lọ́ ń bẹ̀. Nǹkan kan bẹ tó bá ti dé level kan ò tí lè gbẹ inú Islam. Lè ẹsẹ̀ Islam kò sí mọ̀, kò sí kọ̀kọ̀ nínú Islam. Àwọn tó bá ń sọ wípé ìmọ̀ kan bẹ, ìmọ̀ bàtìní, ìmọ̀ kọ̀kọ̀ lọ́dọ̀ tí wọ́n nìyẹn, kò sí ìmọ̀ kọ̀kọ̀ kankan nínú Islam. Al-hukmu bi-zahir, níta bá ti rí báyìí náà láfi dájọ́. Ó ń mutí, ọwá ní kìí sọ tí ló mú pé àníyàn rẹ̀ dá, ọkàn ń mú ni lá, ó mutí, ó mutí ìta. So látara àdí eléyìí, Islam, Ọlọ́ni wa anna hadha sirati mustaqima, ojú ọ̀nà èmi Ọlọ́run tó tọ́ ó ní Islam, ó tọ́, kò sí gbọ́kùngbọ́kùn níbẹ̀. Fattabi'uhu, Ọlọ́run ní ẹ tẹ̀lé ojú ọ̀nà Islam yìí, ayé fattabi'u sunnah wala tattabi'u subula, Ẹ má tẹ̀lé àwọn jámù sẹ̀bílù ní àwọn ojú ọ̀nà tó pọ̀. Fatafarraqa bikum an sabili. Kí àwọn ojú ọ̀nà tó pín yẹlẹyẹlẹ yìí ká má bàa wá fọ́n ká mọ́ yín lọ́wọ́, ká má bàa wá dojúrú mọ́ yín lọ́wọ́, gbé yín kúrò an sabilihi, kúrò níbi ojú ọ̀nà kan ṣoṣo tó jẹ́ tọ́lọ́run. Kí ni ojú ọ̀nà kan ṣoṣo tó jẹ́ tọ́lọ́run? Òun náà ni alkitabu wa sunna ala bayani as-salafi as-salih. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní iftaraqat al-yahud ila 73 firqa, ila 71 firqa, wal nasara ila 72 firqa, wa sataftariqu ummati ila 73 firqa kulluha fi an-nar. Anabi láwọn Yahudi pín sọ́nà 71, àwọn nasara pín sọ́nà 72, àwọn mùsùlùmí náà pín sọ́nà 73. Ànábì ní gbogbo wọn pátá yìí náà ni. Àṣàbí wá ní à rí òjíṣẹ́ Ọlọ́run, bó ló ṣe jẹ́? Àyàfi ànábì ní àfẹ́yọ kan ṣoṣo. Àwọn sàbí ń ta àwọn wọlé kan ṣoṣo yẹn. Ànábì ní àwọn náà làwọn tó yẹ pé ma kana ala ma ana alayhi wa ashabi, wọn náà làwọn ẹyọ kan ṣoṣo náà ní siratul mustaqim, àwọn tí wọ́n gbé ẹ̀sìn wọn lérí ma ana alayhi wa ashabi, bẹ́ẹ̀mi ànábì ṣe ṣe àti báwọn sàbí ṣe ṣe. So wa hadha siratul mustaqim. Èyí tó bá ti yàtọ̀ sí yẹn, bó ti wulẹ̀ káwọn èèyàn pọ̀ ní ẹ̀tọ́ àánú ni o, ká gbìyànjú ká jìnnà sí. Wa qala ta'ala, Ọlọ́run tí ọlá rẹ̀ ga tún sọ fún ọ́nà al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Ọlọ́run tó bá yẹ pé lódodo lẹ́lẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run ni, fattabi'uni, èmi ànábì ni kẹ́ máa tẹ̀lé. Ọlọ́run rẹ̀ ànábì sọ fún wọn bẹ́ẹ̀. Ní tí èèyàn fi máa alámàtù sídìkì mahabbati lillahi subhanahu wa ta'ala fi hiya ittiba'u sunnati rasuli sallallahu alaihi wasallam. Àmì pé èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run lódodo, òun náà ní kéèyàn máa tẹ̀lé súnà. Tẹ́nìkan bá ń sọ fún mi pé ìfẹ́ Ọlọ́run ló ní, odidi oṣù 7 ló máa lò lọ́dún nínú kànga, ìfẹ́ Ọlọ́run ló bóun débẹ̀, ẹbí léèrè pé ta ló fi tẹ̀lé. Ẹni tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run ló ní, ẹ̀ẹ̀kan lọ́dún lòun máa rí sánmà, ó máa wá lúà ní, ìfẹ́ Ọlọ́run ló débẹ̀ là, ẹbí léèrè pé ta ló fi ìṣesí yẹn jọ. Ẹni tó bá sọ fún yín wípé òun bó ń ṣe wà yìí, òun èé jẹun ìgbọ́ ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ àtọjọ́ ọdún léyà nìkan lòun ìfi gbà, gbogbo ọjọ́ tó kù àwẹ̀ ni, ìfẹ́ Ọlọ́run ló ń sì ní débẹ̀, òun fẹ́ràn tọlọ́run débẹ̀ ni. Ẹ̀sùn pé kálá, ta ló fi yẹn jọ? In kuntum tuhibbuna Allaha fattabi'uni. Tó bá yẹ pé lóòótọ́ lẹ́lẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run, súnà láàrí lára yín, ọlẹ́ni Ọlọ́run ni ọ́, àgbà ìmáàmù gbogbo ìlú ni ọ́, ọ̀n fánu gbẹ̀. Ọlẹ́ni Ọlọ́run ni ọ́, gbogbo sọ Buhari níbẹ̀ lọ́pọlọ rẹ, ọ̀n tẹ̀sọ̀ kòtò mọ́lẹ̀. Ó ní àfa súnà àgbà ni ọ́, gbogbo àwọn àmì súnà pátá kò sí kankan lára rẹ̀, ó sì lè ka gbogbo sọ Buhari lórí, ó sì lè kí gbogbo Kùránì, gbogbo Kùránì ti wà lọ́pọlọ. Abẹ́rẹ́ tó ha Kùránì tó ṣe musabakọ̀ tán, tó sì bọ́ sẹ́yìn mọ́sálásí tó ń fa sìgá. Anábì wo ló fi sìgá jọ? In kuntum tuhibbuna Allaha fattabi'uni. Ọlọ́run rẹ̀ anábì sọ fún wa, in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Ay man arada, man ahabba, man yawad an yakuna muhibban lillahi subhanahu wa ta'ala fa'alayhi bitamassuki bis-sunnah. Ẹni tó bá fẹ́ jẹ́ ẹni tí ó sòdodo níbi ìfẹ́ Ọlọ́run, kìí ṣe pé kéèyàn kan máa jẹ́ Allahu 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 Allah, kí ló dé bí ń ṣe bẹ́ẹ̀ ní ìfẹ́ Ọlọ́run là ń débẹ̀ láà, àìmọ̀kan ló bá yín débẹ̀, kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Gbogbo àwọn rádaràdá táwọn máa ń rí ìta yìí, téèyàn bá ti nímà, èyàn ò ti mọ̀ pé rànú. Gbogbo ẹlòmíì náà a lè jókòó kan sara wọn jọ ní yọmul ahad, jọjọ Sunday, wọn làwọn sàṣàlátù. Lahu lahu Allahu ala Allahu Allahu.
Wọ́n wà á máa sọ bẹ́ẹ̀ títí kí lè èyí tẹ́ ń sọ yìí? Wọ́n ní ìfẹ́ ànábì náà, ìfẹ́ Ọlọ́run náà làwọn bá débẹ̀. La ilaha illallah, la ilaha illallah, kí ló bá yín débẹ̀? Wọ́n ní ìfẹ́ Ọlọ́run náà ni. Abẹ́ yìí rí, mi ò exaggerate o, táyà máa ń sọ dáadáa. Ìmí rẹ̀ pé ìfẹ́ Ọlọ́run náà ló débẹ̀, ó lè kó tẹ̀sùbá bí báàfù kan yóò kó sọ́rùn. Wọ́n ní ìfẹ́ Ọlọ́run náà ló débẹ̀. Yóò wá yà yín lẹ́nu, ẹ̀tún ráwọn èèyàn dandan gan ní èèyàn míì náà tí ó máa tẹ̀lé wọn. Ṣùgbọ́n àyà kan ti tó, kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ràn Ọlọ́run pẹ̀lú báàfù tẹ̀sùbá kan tó wà lọ́rùn yìí àti langalangalanga tẹ́ lẹ́yìn sí, tá a lè fi yẹn jọ? Ṣe pé yóò máa jọ yẹn lójú nípa ṣífẹ́ Ọlọ́run náà ló débi eléyìí? Fattabi'uni. Anábì ní kẹ́ tẹ̀lé. Nígbà ẹ bá tẹ̀lé súnnà, yuhbibkumullah, ìgbà Ọlọ́run tó fẹ́ràn yín. Subhanallah. Ẹ wo exam, ẹ sì wo ìbéèrè àti dáhùn rẹ̀. Gbogbo ẹgbẹ́ ta nífẹ̀ẹ́ kọ́lọ́run fẹ́ràn gbogbo aláàrínà ó pé afẹ́ ọlọ́dẹ̀ ti sọ ń tàṣe fún wa. In kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumullah. Tó bá yẹ pé lóòótọ́ lẹ́lẹ́ fẹ́ràn Ọlọ́run, kí ṣe pé kẹ́kàn máa sọ lẹ́nu, ànábì ní kẹ́ ẹ tẹ̀lé. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, àmì pé èèyàn fẹ́ràn Ọlọ́run ó ní kéèyàn tẹ̀lé súnà ànábì sallallahu alaihi wasallam. Ló fi jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa forí gbárí pẹ̀lú àwọn àfọ́ súnà, ó fẹ́ parẹ́ ni. Àfọ́ súnà ò ní ìdíkọ́sẹ̀ lọ jókòó ọdún kan nínú ilé kó tilẹ̀kùn mọ́rí, kò ní ìdíkọ́sẹ̀ lọ máa láà. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ ní gbogbo ààyè, ní gbogbo ìgbà. Ọlọ́run nífẹ̀ẹ́ àfàwọn súnà, nítorí pé ẹ̀rí nínú al-Qur'an òun náà ni wípé qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkuم Allah. Jawabu shartu ni jawabu ẹnu, in kuntum tuhibbuna Allah, in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkuم Allah. Ọlọ́run ọba yóò ṣe kí ni yóò nífẹ̀ẹ́ yín. Kí wáyé pé yóò nífẹ̀ẹ́ yín nìkan, wa yaghfir lakum dhunubakum. A jẹ́ pé ìmọ̀ ṣe súnà gan kàfàrọ̀ ni, kàfàrọ̀ tún lè dhunub, a máa pa ẹ̀ṣẹ̀ èèyàn rẹ̀ tí a bá jẹ́ tó dùn mọ́ súnà. Wọ́n náà wá bíra ẹ léèrè, súnà mélòó ló ti ṣe lónìí? Àtọ̀ sí inú ìgbà tó dá sí, inú ìgbà tó fílẹ̀ náà, bí torí ibi tó bára rẹ̀ náà ló tó fílẹ̀, ká má sọ ọ́ lẹ́nu. Ṣé torí tọ́lọ́run ló fi fílẹ̀? So yẹn túmọ̀ sí wípé gbogbo tó bá ti yapa sọ̀rọ̀ Ọlọ́run sí ọ̀rọ̀ tànàbí sallallahu alaihi wasallam, tá a sì rí ọ̀kan nínú àwọn sọ̀hábà tí wọ́n ń ṣe nǹkan yẹn, tí wọ́n sì fọwọ́ pàtàkì mú nǹkan yẹn, ká mọ̀ pé bídà nírúfẹ́ nǹkan bẹ́ẹ̀, ká jìnnà sí. Àfọwọ́ Sheikh Ibn Uthaymin rahimahullah, wọ́n ní àwọn nǹkan kan bẹ, nǹkan bíi méje kan bẹ tó ṣe pé ẹni tí bá ń ṣe bídà nínú ẹ̀sìn, àwọn aburú méje kan bẹ tọ́rọ̀ mọ́ ẹni yẹn bí ṣe ń ṣe bídà wọn. Téèyàn bá lè ronú dáadáa, èyí ó rí pé nǹkan méje tí ń bọ̀ yìí ó rọ̀ mọ́ ẹni tó ń ṣe bídà. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, òun náà ni ẹni tó ń ṣe bídà, anna mabtada'ahu fahuwa dalalatun bin nassi al-Qur'an wa sunnah. Kó lọ mọ̀ wípé in tó ń ṣe yẹn, bó ti wulẹ̀ kóhun ó nífẹ̀ẹ́ nǹkan yẹn tó, dọ̀láàlà ní, àná ni. Ẹ́ pé kó ní bídíà lọ mọ̀ pé anna mabtada'ahu dọ̀láàlà, in tó ń dálẹ̀hun nínú ẹ̀sìn ànú ni o, bí nassil kitabi wa sunna, pẹ̀lú ẹ̀rí láti inú al-Qur'an àti sunna. Bó ti wulẹ̀ káyọ̀ gba ti nǹkan yẹn tó, bó ti wulẹ̀ kéèyàn pọ́n díẹ̀ tó, bó ti wulẹ̀ kí wọ́n polongo nǹkan yẹn tó, tí ò bá ti sẹ́rì fún inú ọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bí sallallahu alaihi wasallam, tó ikú wọ̀ lọ́kàn jí tó ronú jọ́ kan tó gbé kalẹ̀ nídìí ẹ̀, táwọn èèyàn sì pọ̀ ń díẹ̀, kọ́kọ́ lọ mọ̀ kí dọ̀là lálẹ́. So táwa lẹni tó nífẹ̀ẹ́ kí wọ́n júwe nǹkan tí ń ṣe pẹ̀lú àná. So ìyẹn náà ti tó fún ọ kó fi bídí alẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ewu tó wà ń bẹ̀, òun náà ni wípé bídíà Tunafi tahqiqa shahadati anna Muhammada Rasulullah. Ay albid'atu tunafi tahqiqa shahadati anna Muhammada Rasulullah. Ó tako yẹ̀rí tó olóò jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ní ṣe. Nígbà tó ti gbà pé òjíṣẹ́ Ọlọ́run ní ṣe, kí ló dé tó tún gbé nǹkan mìíràn kalẹ̀ tó gbà tító pẹ̀lú tó jíṣẹ́ Ọlọ́run tó ló gbàgbọ́ yẹn gbé kalẹ̀? Kí ló dé? Kódà àwọn bídà mi ń bẹ. Albídà àwọn ọ̀nà mẹ́ta a máa gbà wá. Nǹkan mi ń bẹ tó ṣe wípé in tí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tí wọ́n dákẹ́ lórí ẹ̀ tí ò sọ nǹkan kan lé lérí nínú àwọn iṣẹ́ ìjọsìn, ẹlòmíì ó sì lọ gbé kalẹ̀, yóò ní àwọn fi ń sin lọ́nà ni. Lápèjúwe, àbí nǹkan tí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tí wọn ò fi nǹkan kan síbẹ̀, yóò fi wọ́n lọ fíbẹ̀ tiẹ̀. Lápèjúwe, tí èèyàn bá ń kírun tó forí kanlẹ̀ tó dìde láti sùjúd, ṣe àpé yóò jókòó kéèyàn tó lọ ṣe sùjúd rẹ̀ lẹ́ẹ̀kejì abẹ́ẹ̀kọ́? Àbápèjúwe tó tiẹ̀ súnmọ́, ní ìrun ọjọ́ Eid kò sí náfìlà, abẹ́ẹ̀kọ́? Tí èèyàn bá tún kí tán kò sí náfìlà. Ẹnìkan wá sọ pé ẹ̀yin èèyàn, àwọn kankan bẹ tó pamọ́ sí yín nínú tó yé òun, òun ni wípé tí èèyàn bá kírun yídì tán, náfìlà mẹ́jọ kan bẹ, bẹ́yàn bá lè ṣe é, òun rẹ̀ ayé àlùkìyámọ̀ yóò jẹ́ tonítọ̀hún. Bó ṣe ń pèpè, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan yẹn. Ẹ rí wípé Ọlọ́run àti jíṣẹ́ rẹ̀ sọ pé ká ṣe nǹkan kan bẹ́ẹ̀, òun dá àdádálẹ̀ yẹn sílẹ̀ láì lẹ́rìí. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, àdádálẹ̀ míì ń bẹ tó ṣe wípé ó ti ní tí wọ́n ní ká ṣe ní ààyè yẹn, òun ó wà á máa ṣe nǹkan míì, nǹkan míì tí ń ṣe bídíà rẹ̀ yẹn yóò wá fi pa èyí tí wọ́n ní ká máa ṣe yẹn gangan, yóò fi pa rẹ̀ débi pé àwọn èèyàn tiẹ̀ ní gbúrò ètò jẹ́ ti súnà yẹn mọ́. Ọ̀nà kejì nìyẹn. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ní ilẹ̀ Yorùbá, tọ́ba ní ẹja sá sàlátù fún Ànábì sallallahu alaihi wasallam, sàlátù fàátì ni. Sàlátù fàátì yìí sì ni ẹnìkan ló hun àsàlátù tánàbí sallallahu alaihi wasallam ní a máa ṣe gan-an, àwọn èèyàn ṣe mọ́. Àgbélẹ̀rọ ọwọ́ abo ojúlówó mọ́lẹ̀. Àwọn ọ̀nà bídíà mi nìyẹn. Èyí tẹ́sìn ní a ṣe gangan gangan, àwọn èèyàn pàtì. Èyí tẹ́sìn ò ní a ṣe, òun làwọn èèyàn máa pé lárugẹ. Irú bídíà yẹn ó burú pọ̀ nù bídíà, torí òun máa ń pa súnà tó ti wà ńlẹ̀ ni. Eléyìí àpèjúwe pọ̀, àkànmú ti sàlátù fàátì, sàlátù nàríyà, sàlátù kàkàbíyà, sàlátù tùnjínà, sàlátù jẹ́tẹ̀mí ó dára, oríṣiríṣi oríṣiríṣi àsàlátù lọ wà. So bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ní ká ṣe. Ẹ rí wípé ọjọ́ Aṣúra àbí Tásúà, ọjọ́ kan nú méjèèjì náà máa ń pè lọ́jọ́ káyókáyó, abẹ́ẹ̀kọ́? Ẹ́ kí ni wọ́n máa ń ṣe ń jọ káyókáyó? Àti ẹsẹ̀ ẹran tán ti fi há orí àjà, wọn ó ṣe, wọn máa jẹ níjọ náà. Bẹ́ẹ̀ sì ni ààwẹ̀ ní súnà ní kágbàǹjọ. Ẹ wo opposite. So wá kàdà àwọn àpèjúwe wa pọ̀ báyìí, wọ́n náà máa fọpọlọ wò ó, rí wípé in tí súnà ní a ṣe, opposite ẹ̀ lè ṣètọ́ ní ó gbé wá táwọn yóò dẹ̀ máa ṣe. Opposite ẹ̀ oníṣètọ́ ní ó ṣe kí ni ó ní ó gbé wá pé káwọn èèyàn máa ṣe. Allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram. Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam wa ayina rabbana bisalam wa adkhilna jannata daraka dara salam tabarakta rabbana tabarakta rabbakum. Ẹlòmí ó tún máa sọ ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin ló fi mú wa.
Tabarakta rabbana, tabarakta rabbakum, tabarakta rabbakunna, wa ta'alaita ya dhal. Ẹ wà á wò títí tí pé wọ́n lọ irú àdánwò wò lè ìwọ̀nba èyí tó bá ní ẹ ṣe kékeré púpọ̀ lẹ́ṣẹ̀, èyí tó bá ní ẹ ṣe púpọ̀ kékeré lẹ́ṣẹ̀. Albid'a dọ́rọ̀, bídà ìnira wà ń bẹ o, ìnira tó pọ̀ wà ń bẹ. Nasalla salama. Sọ ọ̀nà kejì nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tí bídà àmọ́ ń gbà wá, òun náà ni èyí tí wọ́n ní ẹsẹ̀ yọkan ẹ fi ṣe mẹ́wàá, èyí tí wọ́n ní ẹsẹ̀ mẹ́wàá ẹ fi ṣe méjì. So bídà kan náà nǹkan náà ni wọ́n ń ṣe. Talákọ̀ọ́kọ́, ibi tí ẹ̀sìn ò ti ní kó o ṣe nǹkan kan rárá, bídà, ọ̀nà tí bídà máa ń gbà bí ọ̀nà mẹ́ta. Ẹlòmíì tó lè fojú tó tún jù bẹ́ẹ̀ wo, ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ètò alẹ́dì istahdortu, ọ̀nà mẹ́ta ọ̀hún, èyí tí wọ́n ní o má ṣe nǹkan kan bẹ́ẹ̀, ọ sọ pọ̀ bẹ́ẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀, ọ̀nà bídà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, òun náà lèyí tí wọ́n ṣe pé èyí tí wọ́n ní o ṣe gangan, ọ wà á lọ ṣèyí tó yàtọ̀ sí yẹn gédégédé tó fi pa èyí tí wọ́n ní o ṣeun rẹ. Ẹlẹ́ẹ̀kẹta, èyí tí wọ́n ní o ṣeun náà lòun ń ṣe, ṣùgbọ́n o ṣe tayọ iye tí wọ́n ní o ṣe mọ́, àbí o ṣe tó iye tí wọ́n ní o ṣe. Ẹ fi wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bídà, ó súnmọ́ wọn kó sínú àwọn gbèdéke mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń tá a sọ nípa aburú tó ń bẹ níbi bídíà gẹ́gẹ́ bá a ṣe sọ yàtọ̀ tálá àkọ́kọ́ ni pé bídíà bó ti wulẹ̀ kó tóbi tó dọ̀làlà ní ànú ni. Ẹlẹ́ẹ̀kejì, ó tako tàhákìkù ṣahadata anna Muhammad Rasulullah. Ṣe bó ló gbà kó jíṣẹ́ Ọlọ́run lànà ìṣọ́ àṣàlá, kí ló dé tó gba tító pẹ̀lú ní tánàbí bá ti sọ? Kódà nínú àlámọ̀rí ilé ayé, nílé àlámọ̀rí ilé ayé, tí pòfẹ́sọ̀ bá jókòó, kódà kó jẹ́ dókítọ̀, tó wá ń sọ pé ẹ̀yìn kan yìí ọ̀nà mẹ́fà ló pín sí, tí professor pé no, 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 it is only three types. Yes sir. Ó parí ni, kò sí ọ̀rọ̀ mọ́. Okay sir, thank you sir, yes sir. Ó parí. Ọ̀nà mẹ́fà àti ẹ̀yàn yóò jẹ́ra mọ́nú ni ó tó bẹ́ẹ̀ kó tún sọ, ó lè lọ máa sọ ń bò mí o, ṣùgbọ́n tí prof yẹn tó wà, no, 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 it's just three types, just take it like that. Ó ní sọ nǹkan kan mọ́ because ọmọ pé authority ní ń sọ̀rọ̀. Professor kan ti sọ̀rọ̀ níbi kan, then kan, yes sir, but I read it in one book. No, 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 the book you are referring to is written by one of my friends. So I met him in one international conference and I told him that what he wrote there is wrong. So thank you sir. So reference tí wọ́n fẹ́ máa sọ yẹn, ẹni tó kọ nǹkan yẹn òun ti fọ́ ẹnu ẹ̀, òun ti sọ fún pé nítorí sọ wọ́n síbẹ̀. So because authority ní ṣe kí ni o ní sọ̀rọ̀ yẹn nínú àlámọ̀rí ọ̀rọ̀ ayé tó ṣe wípé possibility kí professor yẹn ó ṣe mistake wà dáadáa, so nìkan ló ní ìmọ̀ ni dáadáa, professor lè ṣe mistake, ṣùgbọ́n ìwọ kọ́ ni ó ń tó bá ti sọ ń bẹ̀ òun náà òun làbẹ́ gé. Ọ wá lè padà rí rò létà o, kó padà tí wọ́n á sọ pé tí mo sọ yẹn kò rí bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n níbi tó ti ń sọ̀rọ̀ yẹn, ìwọ kọ́ ló sọ pé ní ti ń sọ ní tí dókítà bá ti lè rí yẹn sọ, à ń bèlè ń tà sí ọmọ secondary school. Lẹ́yìn àwọn fẹ́ ná kọ́ṣà professor kan, àjọ ná kọ́ṣà nígbà tí nǹkan kọlù lákàyè. Subhanallah. Ànábì tó wá ṣe pé rẹ wáàyí ẹ́, ànábì sọ pé ma yantiqu anil hawa in huwa illa wahyu. Ànábì sọ pé mẹ́ta, wọ́n sọ pé méjìlá. Wọ́n dẹ̀ ń sọ fún ọ, ó tún insist pé méjìlá. Níbi táyé dẹ̀ ní o lè argue níwájú professor. Doctor sọ wípé oògùn yìí síbí kan láàárọ̀, síbí kan lọ́sàn, síbí kan ní alẹ́. Ọwọ́ adélé, ó sì lè jẹ́ síbí kan. Ẹ̀dákun ẹfún mi síbí méjìlá jáde. Ọdọ̀sán mú 25, ọ̀dàlẹ̀ gbogbo ògo wọn bá dànù. Ọmọ pàtàkì ọ̀rọ̀ dókítà ọ̀hún níjọ náà. Ṣó wá kàdà Tí a bá ti lè ṣèyẹn lórí àlámọ̀rí ayé fẹ́ni tó ṣe wípé possibility kó ṣe mistake wà, bó wá lẹ́ni tó ṣe pé ma'asum anil khata, ànábì ṣe mistake lórí ọ̀rọ̀ wáyìí tọ́lọ̀ bá fẹ́ràn ànábì ṣàṣìṣe, kìí sì sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu. Ànábì yẹn ló wá sọ pé báyìí ní kẹ́ ẹ ṣe ṣe, ẹ má ṣe báyìí o. Bó ṣe ní ká má ṣe, àwọn èèyàn dẹ̀ má ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ sọ wọn nípa yẹn lọ́dọ̀ àwọn alákìídà nìyẹn, lọ́dọ̀ àwọn súnà nìyẹn, ṣé oníbídíà ni wọ́n? Ẹni tó bá lẹ́yìn alákìídà yẹn, gbogbo ẹ̀yin ní òun ṣíríkù, sóun faramọ́ kó ń jọ ń ṣíríkù tó bá jẹ́ alákìídà. So látara àdé eléyìí, ọ̀nà aburú kejì ni wípé ó ń tako ìgbàgbọ́ tó lóò ní nínú pánàbí sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ní ṣe. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wípé bídíà, annal bídíà, bídíà tẹ̀rí yẹn, anna fil bid'ati khurujan an ittiba'i nabi sallallahu alayhi wasallam, anna fil bid'ati khurujan an ittiba'i nabi sallallahu alayhi wasallam. Ó ń bẹ níbi bídà, èèyàn ti jáde kúrò níbi títẹ̀lé ìntánàbí sọ. Tó bá ti mú tiẹ̀ mí wá lérí ìntánàbí ti sọ nǹkan kan lérí ẹ̀, wọ́n wá lọ sí bá mi, ó ti jáde kúrò níbi ìtẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹrin, anna madmun al-bid'a at-ta'nu fil Islam. Anna fil bid'a ta'nun fil Islam, anna fil bid'ati ta'nan fil Islam, anna fil bid'ati ta'nan fil Islam. Bídíà ó ń fẹnu àbùkù kan Islam pé Islam ò ṣe kí ni o, kò pé. Torí pé túmọ̀ ẹ̀ ní pé èyí tó mú wá yẹn, èyí tó yẹ kánà bí ò fi kún tí ò fi kún lọ́wọ́ á mú wá. Kí ni túmọ̀ yẹn? Kò pé nìyẹn látọjú ayé Ànábì sallallahu alaihi wasallam. Ìwọ lọ́wọ́ ájó ṣe kí ni o, lọ fẹ́ jẹ́ ó pé. Ẹlẹ́ẹ̀karùn-ún, anna fil bid'a ta'anan fi rasulillahi sallallahu alaihi wasallam. Ó ń bẹ níbi bídà ìfẹ́nu àbùkù kan Ànábì sallallahu alaihi wasallam wípé kò jẹ́ṣẹ́ pé ìwọ wá ni ó fẹ́ jẹ́ pé. Ẹlẹ́ẹ̀kẹfà, anna al-bid'ata sábàbun litafriqi li ummati al-islamiyya. Bídà ọ̀nà kan gbòógì ni tí ẹnu àwa mùsùlùmí fi máa ń pín yẹlẹyẹlẹ táì fi lè jọ́ kan ṣoṣo. Kullu hizbin bima ladayhi farihun. Tí a bá lè dúró lórí kìtàbù wa súnà ni, ẹ rí wípé ọ̀rọ̀ wọ́n máa dọ́gba. Ẹ máa wo àwọn súnà gbogbo bí láyé. Bọ́ bá máa ń lọ sí dárúsù àfóńsúnà kan lẹ́kọ̀ọ́, bọ́ bá tún kó lẹ́kọ̀ọ́, bọ́ bá tún lọ sí Àkúrẹ́, tẹ́pẹ́ dárúsù àfóńsúnà náà ni halkọ rẹ̀ náà ni, ó tún rò wípé ìkó ibi tó wà náà, torí pé the same thing náà ló tún máa gbọ́n bẹ́ẹ̀. Bọ́ bá tún kó ń bí tó bá lọlẹ̀ Haúsá, nafsu ṣéyìn tó ń gbọ́n náà ló tún máa gbọ́n bẹ́ẹ̀. Bọ́ bá tún wá kúrò ń bẹ́ẹ̀ ọgbẹ̀nugun lọ, nǹkan ẹ̀ náà ó tún wá kó Nàìjíríà ó lọ UK, ó kó UK ó lọ Amẹ́ríkà, ó kó lọ Amẹ́ríkà ó lọ Australia, ó kó lọ Australia ó lọ Kuwait, ó lọ Qatar, ó lọ Saudi, ó lọ Misra. Tó bá ti jẹ́ pé àfọ́n súnà lẹ́ni ẹ̀, ó rí pé ọ̀rọ̀ yẹn yóò dọ́gba. Àwọn oníbídíà ni wọ́n máa sọ wípé tó bá ti dá Àkúrẹ́ ibi báyìí ni kò jùlọ máa gbọ́ wá sí o, má lọ ibòmí o. Ó ń súnà yìí sọ báyìí fún pé gbogbo àfáà tó bá ti jọ ń súnà, èèyàn mọ̀ rí o, èèyàn mọ̀ rí o, lọ máa gbọ́ wá sí mbẹ̀ tó àjá fún súnà. Irú tá à ń sọ yìí náà ló máa gbọ́. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ wọn tó o bá ti dé Èkó àbí o bá ti dé ibi báyìí, kó o béèrè pé òun béèrè ẹgbẹ́ báyìí, àwọn ẹgbẹ́ òun ibẹ̀ ni wọ́n máa lọ o. Tó o bá ti lọ ọbẹ̀, ẹ̀sìn ò lè yí ọ. Ewó làbúrò sọ pé kọ́ lọ ebi Ọlọ́run wí ànábì wí náà, kò síbi téèyàn ò ti lè gbọ́, kò síbi téèyàn ò ti lè gbọ́. Kò jẹ́ dandan kéèyàn máa fáwọn rí tẹ́wàá láti mọ̀ pé àwọn súnà níta in tó ń gbọ́ ń bí òun náà òun ló tún gbọ́ níbẹ̀ náà. Àwọn àpèjúwe tó pọ̀ ó ti wà dáadáa. Téèyàn kúrò mi kà tó tún débi kan tó pé nafsu shay, irú tó ń gbọ́ bẹ̀rẹ̀ náà ló tún gbọ́. Èyí ò ń bẹ láàárín àwọn àfọ́nsúnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ́nsúnà mi wọn ò ríra wọn rí, ṣùgbọ́n tó bá gbọ́ lẹ́kṣọ̀ eléyìí, ó tún mọ̀ pé sóun náà ló tún sọ eléyìí, ó rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni tí sọ bẹ̀ tí nafsu shay, nǹkan kan náà ni wọ́n jọ máa sọ. Ṣùgbọ́n bídà kò ní jọra wọn, nítorí wípé oníbídíà kọ̀ọ̀kan ló ti ní tó gbà lérò lórí bídíà tó gbé kalẹ̀ nínú ẹgbẹ́ rẹ̀, àbí nínú ìjọ rẹ̀, àbí nínú àárín òun àtàwọn ọmọ kéwẹ́ ẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tó ń gbé kalẹ̀ yẹn pẹ̀lú àníyàn tí ẹ ká sọ yẹn yóò yàtọ̀ sí toníbídíà míì náà, yóò yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n Islam ní pípé, ẹ wo gbogbo àwọn nǹkan tí Islam ní ká máa ṣe, uniformity máa wà mẹ́. Ẹ jẹ́ ká mọ̀ láti bí ìrun tá a máa ń kí lẹ́ẹ̀fì lè mọ̀ pé tẹ́bá pé mùsùlùmí lágbàáyé tá a bá lè dúró lórí kìtàbù wa sunna lérí bayani Sálàfi sọ́ọ́lẹ̀, kò lè máa sí ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀, ìyapẹ́ láàárín àwọn mùsùlùmí. Ẹ wo ìrun tá à ń kí, rákà mélòó lásùbà? Méjì. Anywhere tí yàn bá dé, rákà méjì náà, nítorí pé bó ṣe wà nínú súnà náà nìyẹn, nínú tó wà nínú ẹ̀sìn. Àìlànà mẹ́rin. Afẹ́sọdún ọdún ìtúnú àwẹ̀, ayọ̀ jákà ká tó lọ sí yìí, abẹ́ẹ̀kọ́ tàbátìdé yìí rákà mélòó láàkì? Láàkì méjì. Ọdún iléyá tàbá ti yí dìde láti ṣe kíní o, látò pa ẹran. Ọdún mọ́lídì bó láti máa sóhun, ẹ rí wípé bóníkálukú tí ń ṣe ó máa ń yàtọ̀. Bí dáórù bẹ́ẹ̀chí bí ó ṣe ṣe tiẹ̀ yóò yàtọ̀ sí kíní kàkàbàrà, yóò yàtọ̀. Ẹ́ bí òun ó ti ṣe tiẹ̀ yóò yàtọ̀ sí ṣéwù kíní kan, yóò yàtọ̀ síra wọn. Bí ó ń sún bí ó ṣe ṣe tiẹ̀ yóò yàtọ̀ sí bí Tìjàní yóò ṣe yóò yàtọ̀ Kọ̀dìríyà, Kọ̀dìríyà yóò yàtọ̀ sí ṣàṣàlíyà, ṣàṣàlíyà yóò yàtọ̀ sí kíní kàlíyà, gbogbo ẹ̀yà yáyáyá yóò yàtọ̀ síra wọn. Ẹ̀rù mi lè sọ pé hàn mọ̀lídìí tiwa lẹ́kṣọ̀ nìkan ni. Ẹ̀rọ kí ni lẹ́kṣọ̀ nìkan, kí ni mọ̀lídìí yín tí ò dáa, ẹ̀yìn pa màálù, kí ni ràkúnmí làwa ń pa. Mọ̀lídìí ilé àwọn ànífù, ọkùnrin kan máa ń gun ràkúnmí, ràkúnmí ṣéwù ràkúnmí, wọn ni ràkúnmí ló máa ń pa fún mọ̀lídìí. Ẹ wá béèrè wípé gbogbo ọdún nínú ti Islam ìjọsìn kan máa wà ń bẹ̀. Ọdún ìtúnú àwẹ̀ ìjọsìn àlọ́ yídì akírun, abẹ́ẹ̀kọ́ iléyá ìjọsìn akírun wà ń bẹ̀. Ọdún tọ̀sẹ̀ẹ̀sẹ̀ júmọ́ akírun. Irú wo ní bẹ́ẹ̀ bí mọ́lídì? Ẹ̀yìn nìkan ti tó fún wọn láti lè mọ̀ pé irọ́ ni. Bóńkálukú dẹ̀ ti ṣe tiẹ̀ yóò yàtọ̀ síra wọn. Ọ̀dà Lailatul Qadri nǹkan bó la ṣe máa ń ṣe, násù wo ló wá lórí bá ṣe ṣe ẹ́ Naharul Qadri ni. Tó wá kàlẹ̀ Islam siratun mustaqim. Gbogbo tí n bá ti ń ṣe báyìí ẹ máa fura pé kò lè jẹ́sìn. Ẹ bá pa 100 màálù níbi mọ́lúdì ní ọ̀sọ́ di súnà. Kẹ́ẹ̀kí mọ́ díù látàárọ̀ tí lè fi má kò sọ́ di súnà, kò sọ́ di súnà ara bó ti wùlẹ̀ ọmọ. Kódà kẹ́ máa ka sọ Bukhari látòkè délẹ̀, kò sọ́ di súnà rárá. Mọ́dí kọ́lá wà ń kà sọ Bukhari làwọn máa ń kà, èyí tí ẹ̀ rí ẹ̀ka. Ẹlòmíràn sọ pé ṣé wọ́n lùlẹ̀ wá ń ṣe lẹ́yìn ká sọ Bukhari, ẹ tí wọ́n kà kàsídà fún yín báwọn ṣe ń ṣe tí wọ́n nìyẹn. So in tí òjò jọra wọn náà ni wípé kò sí násù kankan tá a rí gbára lé lórí pé kàn máa ṣe. So ló fi jẹ́ wípé lérí tí máa ń fa ìyapa, máa ṣe tiẹ̀ lọ́tọ̀, máa ṣe tèmi lọ́tọ̀, ipa tí bídíà ń kó ń bẹ̀ kì í ṣe kékeré o. So làfáà fi jẹ́ kí gbogbo àwọn aburú tó wà níbi bídíà náà fi ṣàlàyé ẹ̀ fún wa báyìí, kọ́lọ́n kí ó sọ ẹnì kọ̀ọ̀kan wa káà náà ká gbìyànjú ká jìnnà sí bídíà. Pàápàá jùlọ ìwọ tó jẹ́ àfà àbí ìwọ tó jẹ́ ẹni tí ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn táwọn èèyàn ń wọ̀, àwọn tó bá ti ṣe o ti fi bídíà lélẹ̀ nu o. Ọba débi kan Ọba tó dẹ́gbẹ́ kan lẹ̀, ẹ̀wú ilé tó dálẹ̀ yàfà àrí wípé àwọn èèyàn nídìí àdúrà, ẹ̀wọ̀n ń gbádùn àyálé káàkiri. Ẹni tẹ́ bá ti gbádùn àyálé rẹ̀, ntọ́lọ́n bá ti fún lágbára ní bó sa di ẹlẹ́lẹ́ pa, kìnnì kan bó ìṣẹ́jà lẹ́lẹ́ pa, ó ti ní iye yàsìn táàkà ìsàwákà táàkà, àdúrà náà ni, àdúrà ni, àdúrà ní gbà. Kí ni ṣé dẹ̀lílù nìyẹn? Pé kí ni dẹ̀lílù yẹn? Àdúrà lílù wa ni pé àdúrà ní gbà, agbára pa. Hádà dẹ̀lí ṣé dẹ̀lílù lèyìn? Náà hadith tí ó wá ní abẹ́ báàbù yìí, hadith yawa Aisha, an Aisha radiyallahu anha qalat qala Rasulullah sallallahu alayhi wa sallam man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd, muttafaqun alayhi. Hadith yawa Aisha yìí, àwọn àfáà ní hadith yìí bẹ́yàn bá gbọ́ yé dáadáa, hadha alhadith fihi nisful ilm. Hadith tẹ́rí yìí tí ọ̀rọ̀ tó yàwó Aisha sọ yìí tó gbà lọ́tọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tán bá dá gbogbo ìmọ̀ tán kó kalẹ̀ tán wá dá méjì, hadith yìí ti kó dá kan nínú gbogbo máyé. Kí ni ọ̀rọ̀ náà? Ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ní man ahdatha fi amrina hadha, ẹni tó bá dáadáa dálẹ̀ kan fi amrina hadha, ay fi amri dinina hadha. Ẹni tó kàn gbogbo nǹkan lẹ́nu bídà, ṣé máìkì tẹ́ ń lò sánàbí lo máìkì? Wọ́n ní ọ̀ gbàgbọ́ yẹ àdísì, anábì ní fi amrina hadha ay fi dín, ṣé dínù ní ilé? Ṣé mo sọ pé mo fẹ́ gbaládà kan lórí kíni? Àní nǹkan téèyàn ó ṣe nínú ẹ̀sìn tí èèyàn sọ pé òun fẹ́ gbaládà, ẹ̀hẹ́n, ìyẹn là ń sọ. Ẹ̀hẹ́n, kíní kan gbogbo ẹ̀ní bídà, sánàbí gun mọ́tò, sánàbí gun mọ́tò, ṣé a sọ pé ẹni tó gun mọ́tò ó gbaládà ni? Ẹ̀hẹ́n, kíní kan ẹ̀kọ́lé ẹ̀mí fáànù síbẹ̀, sánàbí ló fáànù. Ẹ̀hẹ́n, kíní kan, ẹ mọ̀ rẹ lómi ọ̀rọ̀ tí ń sọ, ẹ mọ̀ pé kí là ń sọ, kí ni eléyìí sọ. Man ahdatha fi amrina hadha ay fi din, nínú ẹ̀sìn níta ń bá yín sọ nìyẹn. Ẹni náà fìlà kan bẹ téèyàn bá ti yàn yóò wà lìjẹ́ náà, kí ni dẹ̀lí ìlú yín lérí ẹ̀ là ń sọ? A sọ pé ẹ̀sìn lẹ táìsì sí mọ́sálásí, ṣé gbìyànjú bá kírun mọ́sálásí ò ní táìsì àti ètò ní táìsì, ṣé ládàá kan wà? Ṣáà sọ pé oní táìsì ní ládàá ju ètò ní táìsì lọ? A sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n náfìlẹ̀ èyí tó ń lọ yàn yẹn, kí ni ẹ̀rí? Torí pé ìdí tó fi yàn náà nípò sáfẹ́ gbalada abẹ́ẹ̀kọ́, kí ni ẹ̀rí ìyẹn ni? So àwọn Yorùbá ní ọmọ tó fẹ́ jogún kógún, ìtànkítàn ni ó máa pa. Ẹ̀rí là ń bi ọ́ léèrè, ọ̀n lọ ń sọ̀rọ̀ mọ́tò, ọ̀n sọ̀rọ̀ fáànù, kò jọra wọn. Àwọn bídíàtú, àwọn nǹkan yẹn bídíàtún fil àdáàt, albídíàtú fil àádà làwọn yẹn, kò sí ìtọ́kàn wá pẹ̀lú yẹn. Ṣùgbọ́n albídíàtú fil ìbádà òun là ń sọ. Lànàbí sọ pé man ahdatha fi amrina hadha, ẹni tó bá ti lè dáadáa dálẹ̀ kan níbi àlámọ̀rí wa yìí, kí làlámọ̀rí wa yìí? Ayé dínìnà, níbi ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ. Tó bá ti dálẹ̀, laysa alayhi ma laysa minhu, èyí tí è sára ẹ̀sìn tó bá ti lè gbé wọbẹ̀, fahuwa radd. Ẹ́ á ṣe kí ni o? Fahuwa raddu, aywa fahuwa mardud, la yuthab alayhi, kò ní gba ládá lérí ẹ̀, wa yu'aqab insha Allah, yóò sì jìyà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ jẹ níyà lérí ẹ̀. Hadith yìí, àfáwà Ibn Uthaymin rahimahullah, kọ́lọ̀wọ́n bá kí ọba yọ́nú sí wọn, kó bá kẹ́ wọn, wọ́n jẹ́ kí àlàyé yìí ó yé wa yékéyéké wípé hadith eléyìí ń sìn òun, èèyàn lè dáadáa dálẹ̀ nínú ẹ̀sìn kó mọ́ bá wọn ṣe. Abẹ́ẹ̀kọ́, òun ló dáadáa dálẹ̀ yẹn lẹ̀, ṣùgbọ́n kì í bá wọn ṣe. Man ahdatha fi amrina, ọ ahdatha rẹ̀ kì í bá wọn ṣe, òun náà fawarad, yóò gbàrọ̀ dùn lórí nǹkan yẹn, kò ní gbalada, yóò sì máa gba ẹ̀ṣẹ̀ in tó dálẹ̀. Ìdí yẹn tó jẹ́ pé àáfàá súnà wọ́n máa ń sọ́ra. Àfá ẹjá máa ń ṣe báyìí ní mọ́sálásí náà nígbà tá a ti rú ẹ̀yìn àfáà bẹ̀ pé Má jà sí, kò sí ní tó burú. Kódà mọ́sálásí ìfìwàkẹ́sìn wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ní ìṣojú tó oṣù tọ́dún 3 báyìí. Mọ́sálásí Ọlọ́run ló gbọ́n, àwọn náà ti bẹ̀rẹ̀ kìnnìkan. Mọ́sálásí Ọlọ́run ṣògo, àwọn kìnnìkan. Mọ́sálásí ànábì ló nígbà, àwọn náà ti ṣe tiwọn. Mọ́sálásí tiwa náà já bẹ̀rẹ̀. Àfọ́ òsùn ní pé là là, ẹ má jà sí, kò sí tó burú bẹ́ẹ̀. Kódà mọ́sálásí ń kún, no, ẹ má jà sí, torí pé yóò máa páyà pé tó ń bá lè dá nǹkan yẹn lẹ̀, bó ń bá lọ tán, bó wọn bá sí bẹ àwọn ẹgbẹ́ kí ni sẹ́ẹ̀ nímọ̀ tó sáàtù lágbájá ni àwọn ganan dá kíní ilẹ̀. Subhanallah. Ẹ̀ṣẹ̀ gbogbo àwọn tó bá wá ṣe nǹkan yẹn yóò máa padà sórí rẹ̀. So man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Tó yá sọ́ra rẹ̀, nígbà wá délé wọ́n bá fẹ́ gbé nǹkan kan lé ọ lọ́wọ́ tí wọ́n náà sì mọ̀ pé nǹkan ẹbí dà ní, sọ pé ò ṣe o. Kódà kan bá ẹ wá ló ṣe ò ṣe àṣà ṣe ẹ lọ́mọ ṣe, ṣùgbọ́n mi ò ṣe. Tó bá sì díjọ́ iwájú, wọn ni nínú gbogbo ìlú àáfàá kan bẹ tí ò bá wọn dá sí nǹkan, yóò wà lákọọ́lẹ̀. Wọ́n kà bá àáfàá súnà ní máa ṣe nìyẹn. Ẹ fasatadhkuruna ma aqulu lakum, ẹ padà wá yìn lẹ́ni rẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé kì í ṣe báwọn yẹn bá ṣe pọ̀ nídìí nǹkan làwọn àfáà súnà fi máa bá wọn dá sí. Tó bá ti rí pé kí níyẹn ìṣe súnà wọn ní dá sí, torí pé tó bá dijọ́ iwájú àwọn èèyàn ó padà máa sọ lórí nǹkan yẹn pé ah, bó ti jẹ́ pé ara àfáà kan nígbà náà kò bá wọn dá sí nǹkan yẹn. So ìgbà àwọn èèyàn ó ti wá mọ̀ pé nǹkan yẹn ò dáa. Ṣùgbọ́n tó wọn náà bá ti bá wọn rọ́ sí wọn náà, kódà tó yẹ kó dáa ní ó dídá fún súnà náà lẹ́ni yìí, òun náà bá wọn ṣe. Tí ó lẹ́yìn gbọ́dọ̀ fi kíyè sára. Wàfi lafzu dhani, ẹgbà wa mi tún wá ń bẹ nípa hadith yìí tó jẹ́ tìyàwó Aisha tánàbí ní man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Ó lè jẹ́ pé kìí ṣe wọ́n ló dálẹ̀, òwò náà sábà wọn ṣe, wọ́n dá padà sí ọlọ́, wọ́n dá padà náà ni. Wa an Jabir radiyallahu anhu qala kana Rasulullah sallallahu alayhi wa sallam idha khataba ihmarrat ayna wa ala sawtuhu washtadda ghadabuhu hatta ka'annahu mundhiru jayshin yaqul sabbahakum wa massakum wa yaqul bu'ithtu ana was-sa'atu kahatayn ويقرن بين أصبعيه السبابة والوسطى ويقول أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل بدعة ضلالة. ثم يقول أنا أولى بكل مؤمن من نفسي من ترك مالا فلأهله ومن ترك دينا أو ضياعا فإلي وعلي. رواه مسلم. Nínú ẹgbà wa àfáwà Jabir radiyallahu anhu, hadith mi tún lélẹ́yìí tó tún lọ́gun pàtàkì dídi súnà mú àti sísá tefetefe fún bídà. Àfáà súnà abẹ́ni tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Islam kó sá fún bídà, gbọ́lọ̀ bá ṣe fún lágbára mọ́ àgbọ́lọ̀ bá ṣe fún ní agbára tó. Jabir ló gba hadith yìí wá, wọ́n ní ànábì sallallahu alayhi wa sallam idha khataba ihmarrat aynah, idha khataba ihmarrat aynah. Tánàbí bá ń ṣe kútúbà, kì í jẹ́ pé tó bá ti ṣe kútúbà tán o, tàbí fílù máa dì ní, ṣùgbọ́n tí ìdá bá ti wà ń bẹ̀, tó bá ń ṣe kútúbà lọ́wọ́lọ́wọ́ àbí bá fẹ́ ṣe kútúbà báyìí, ihmarrat aynah, ojú ànábì ó pọ́n. Tánàbí bá ń ṣe kútúbà lọ́wọ́, ojú yìí ò ní ṣe wò. Wa ala sawtuhu, tánàbí bá ń ṣe kútúbà ohùn rẹ̀ ó ga, tó ń ti pé kò sí máìkì, àwọn èèyàn máa gbọ́ níbi tánàbí bá wà. Tánàbí bá ń sọ̀rọ̀, àwọn tọ́nà wọn jìn, gbogbo wọn ṣe kí ni wọ́n máa gbọ́ tí ànábì ń wí. Washtadda ghadabuhu, ànábì sallallahu alayhi wa alihi wa sallam tí ń bá ń ṣe kútúbà lọ́wọ́, ìnfiàlù ànábì sallallahu alayhi wa sallam bí ìgbà tí inú bá ń bíyàn, ẹni tí inú bá ń bí tí bá ń sọ̀rọ̀ tí ara rẹ̀ move, bá nàbí ṣe máa ń ṣe kútúbà nìyẹn. Hatta ka'annahu mundhiru jayshin, àpèjúwe ànábì yóò wá dà gẹ́gẹ́ bí ẹnìkan tó fẹ́ sẹ́ǹdì àwọn ọmọ ogun lọ sójú ogun, tó wá kó àwọn sọ́jà yẹn kalẹ̀ tí wọ́n àdírẹ́sì wọn tí ń bá wọn sọ̀rọ̀.
Tí wọ́n ń kí wọ́n ń lọ lè pé ojú ogun lẹ́ ń lọ yìí. Bẹ́ẹ̀ bá dé ṣe mà bí ó sì máa bá sọ̀rọ̀? Tára àwọn ẹni ò lè máa ṣe kí ni o? Tára ó lè máa ṣáàtì. Yakul tó sọ pé sabbahakum wa masakum. Àárọ̀ yín lẹ́wàá yìí, ó dọwọ́ yín. Ọ̀sán yín náà ẹ gbọ́dọ̀ fi ṣeré. Bí ìgbà tó pé bá nàbí ṣe máa ń sọ ní ẹni máa ṣe kútùbà lọ́wọ́. Wa yaqul, ànábì wa sọ báyìí níjọ́ náà, ànábì ní bu'ist ana was-sa'a kahatayn. Ànábì ní wọ́n gbé mi dìde, in tó ń bẹ láàárín èmi ànábì àtìgbàtà yóò parẹ́ kahatayn, kò jù báyìí lọ. Ẹ rí pé bẹ́ẹ̀ bá wò sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìtànàbì ṣe kìí ṣe pé àlàfo bíi ni o, ìtàn fi jura wọn lọ, èyí tí ìfábẹ̀lá fi ju eléyìí lọ, kìí ṣe báyìí o. Sọmọ pé tó bá fẹ́ pọ̀ fẹ́ ṣe báyìí, o lè là báyìí kọfẹ́, o lè ṣe báyìí. Tó bá fẹ́ kó gùn sí, o lè ṣe báyìí. So ìtànàbì sọ tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, eléyìí tó fi jù lọ sótìyé pé in kékeré tó kù yẹn ó ní àsìkò tí ń bẹ láàárín ìgbà tán gbá Ànábì dìde sásìkò tá yóò parẹ́. Ṣòyẹn túmọ̀ sí pé péréte òun ló kù. Nínú àmì alamatu sa'ati sughra àkọ́kọ́ rẹ̀ òun náà ní bi'thatu nàbí sallallahu alayhi wa sallam. Ànábì sì ti lọ ní ìsìn, ó ti lé ní 1400 years, ó sì ní kékeré báyìí ní sẹ́mọ̀ pé èyí tí ó kù ní ìsìn tó. Wa yaqrinu bayna usbu'ay as-sababati wal wusta. Ànábì wá fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, ìka ìfábẹ̀lá àti òkàyẹmí bẹ́ẹ̀ sì máa ń pè. So ànábì sọ́gà jù wọ́n lọ ní so ẹ̀yin lẹ́ máa so ó fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. So èyí ẹ̀rí wípé kò sí bọ́ọ̀ rẹ ti ṣàgìlà tó, eléyìí ó ju eléyìí lọ abẹ́ẹ̀kọ́. Wa yaqul amma ba'd, ànábì wa ní tọ̀ lẹ́yìn eléyìí, fa inna khayral hadithi kitabullah. Nínú gbogbo ọ̀rọ̀ tó dáa jù tí máa wùyàn gbọ́, tí máa wùyàn fi iṣẹ́ rí, tí máa dá kéèyàn ó máa gbára léjù, ó náà lọ̀rọ̀ Ọlọ́run, ó náà lè al-Qur'an. Wa khairul hadi, èyí tó dáa jù tó lóore jù nínú ọ̀nà àmà kéèyàn máa wá ìmọ̀nà, kéèyàn máa wá nǹkan téèyàn ó ṣe téèyàn ó ṣòro ẹ̀yà àtijọ́ bí al-qiyama, hadiyu Muhammadin sallallahu alayhi wa sallam, ó náà ni ọ̀nà àmà ti anabi sallallahu alayhi wa sallam. Ẹ̀wọ̀n kan bẹ̀ àfa àwọn ní ọ̀sọ̀rọ̀ tó wáàsí ti ṣe rẹ̀ ibi tá a ti lọ bí wáàsí lẹ́nu àfọ́ olórin kan, àwọn ṣe jẹ́ àfọ́ olórin ṣe ti sọ tọ́lọ̀ ń wí ná, ẹ ti sọ tánàbí wí, wáàsí wa tò ní mẹ́àrọ̀ wáàsí àánàkùn àfá Yusuf, wáàsí wa tò ní àfọ́ olórin kan ní àà ó ṣe jẹ́ àfọ́ olórin kan ló ń sọ khairal kalam fa inna khairal hadith kitabullah fadhakkir bil Qur'an. Nígbà tó sì bọ́ka Qur'an náà balabala ní ọkà yóò sì ká, ṣùgbọ́n tá bá ní ọmọ kamadiu ẹsẹ̀ orin gbogbo ẹ̀mbẹ̀ lọ́pọ̀lọ́, bọ́ka Qur'an yóò fi rẹ̀ aw kama qala Allahu ta'ala, Qur'an sí ti rí aw kama qala Allahu ta'ala la fa inna khairal hadith kitabullah. Èyí tó lóore jù nínú ọ̀rọ̀ òun náà ni kíni o, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Wa khairal hadi, èyí tó sì dáa jù nínú ọ̀nà àmà hadiyu Muhammadin sallallahu alayhi wa sallam, ó ní ọ̀nà àmà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa sharral umur, èyí tó burú jù ní gbogbo àlámọ̀rí muhdathatuha, òun náà ni àwọn nǹkan tuntun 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 ẹ̀yìn tá a bá ṣe báyìí náà ó dáa kò sì kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ muhdathatuha. Wa kulla bid'atin dalalah, gbogbo àdádálẹ̀ bó ti wulẹ̀ kó dáa tó lójú yín, ànábì ní dọ̀làlà ànú ni o. Thumma yaqul, lẹ́yìn eléyìí ànábì sallallahu alayhi wa sallam, ànábì wa ní ana awla bi kulli mu'minin min nafsi. Ànábì ní sẹ́rẹ́ mi tẹ́ ń wòye, èmi ànábì, èmi ni mo lẹ́tọ̀ọ́ jù lọ sí gbogbo ẹ̀yin mùmìnì, kódà ju ẹ̀mí ara yín lọ. Èmi ni mo lẹ́tọ̀ọ́ sí kẹ́ ẹ kàkún jù ju ẹ̀mí rẹ lọ.
Ẹ wo bá ànábì ṣe bá wa sọ̀rọ̀. Wọ́n wá ń sọ fún ọ pé ànábì ni ò ṣe báyìí, ọ̀wá ń jẹ́ gẹ̀ẹ́sẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí rẹ̀ gan gbọ́dọ̀ kọ́ tí ànábì ṣáájú ṣáájú tẹ̀mí tiẹ̀ gan. Kò dẹ̀ sí ti ń ṣe àwọn èèyàn lọ́nà náà dùgbò ẹ̀mí nínú ẹ̀mí tèmi, ẹ̀mí mi ò fara mọ́. Alánàbì sọ pé ana aula, mo lọ́lá ju ẹ̀mí rẹ̀ gan lọ. Ipò tó yẹ kó o Fèmí ànábì sí nínú ẹ̀mí, ó yẹ kó ju tí òun rò pé yóò ṣe wọ́ gan láǹfààní lọ, kó o tẹ̀ tí ó ṣe ọ́ láǹfààní yẹn mọ́lẹ̀ nítorí pé ó fẹ́ ṣe súnà ànábì sallallahu alaihi wasallam. Ámbèlè ń ta sí àwọn ọ̀rẹ́ ẹlòmíì, ọ̀rẹ́ ni òjò ṣe súnà. Àwọn ọ̀rẹ́ òun, àwọn colleagues òun táwọn jọ rìn, tó bá yá ní ìsìnwó ni ṣòkòtò sí ní òtún kalẹ̀ mọ́, àbẹ́yìn náà ti gba kinní kan ẹni so tí bá ṣe tiwọn ni àwọn náà bá tí wọ́n ṣe. Lá, anábì ti jẹ́ kó yé wa pé ana awla bi kulli mu'minin min nafsi. Anábì ní èmi ni mo lẹ́tọ̀ọ́ jùlọ sí gbogbo mùmìnì ju ẹ̀mí rẹ̀ gan lọ. So yẹn túmọ̀ sí wípé lẹ́yìn Ọlọ́run, anábì sallallahu alayhi wa sallam. Man taraka malan, ẹnikẹ́ni nínú yín tó bá filé ayé lẹ̀ tó wá ní dúkìá, fali ahlihi, anábì ní ṣe báwọn ará ilé rẹ̀ náà ní ojogún ẹ̀. Èmi anábì ò ní gba àwọn kan bẹ̀. Ọmọ àwọn ìyàwó tó filẹ̀ àwọn ní ojogún ẹ̀. Wa man taraka daynan, ṣùgbọ́n nínú yín ẹni tó bá ṣe wípé gbà tó fayé lẹ̀ gbèsè ń bẹ tó jẹ, a sì rí ẹnì kankan tó lè bá san gbèsè yẹn, kò sì kọ àkọọ́lẹ̀ bí ó ṣe san, a sì rẹ́ ẹnì kankan tó lè bá san gbèsè yẹn. Àwọn dọ̀yà án níbí òun náà ni àwọn ọmọ tí wọ́n lè ráre, àwọn ọmọ kéékèèké tí ò sẹ́ni tí ó lè mójútó wọn, bàbá wọn ti kú, dọ̀yà òní ẹ̀. Àwọn tó ṣe wípé ọmọ kékeré tí wọ́n nídìí àmójútó tí ò sì sẹ́ni tó lè mójútó àwọn ọmọ yẹn. Anábì ní fa ilayya, àwọn ọmọ yẹn máa kún wọn bọ̀ lọ́dọ̀ èmi anábì. Wa alayya, gbèsè tó jẹ́ yẹn èmi anábì ó san sallallahu alayhi wa sallam. Ẹ wà anábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yin àfà múwámúwá ní sáà, bẹ́yìn ó sì máa gbowó lọ́wọ́ àwọn èèyàn sáà, ẹ̀yin ò láǹfààní ká bẹ́ẹ̀ sì fáwọn èèyàn. Anábì yìí ṣe mílíọ̀nìyà ẹ̀wọ̀n tá anábì sọ, anábì ẹ máa kún wọn bọ̀, gbèsè rẹ̀ inshallah anábì ló ń sàn. Tó bá fi lè má anábì máa ṣe yẹn, kí ló wá dé táàfin ní wà láwùfà anábì sallallahu alaihi wasallam? Hadith yìí àwọn ẹ̀kọ́ tó pọ̀, rawahu Muslim, àfọwà Muslim náà gbà wá, àwọn ẹ̀kọ́ tó pọ̀ ó wà ń bẹ̀. Àkọ́kọ́ náà ẹ̀ òun náà ni pé idha khataba, tánàbí bá ń ṣe kútùbà yẹn níjọ́ jímà, ihmarrat ayna, ẹwà àwọn òròyìn. Àkọ́kọ́, ojú ànábì ó kọ̀rẹ́ lọ́wọ́, wa ala sawtu, ohùn rẹ̀ yóò lé, washtadda ghadabu, ìbínú rẹ̀ ó lè kókó nígbà tí èèyàn ń bínú lọ́wọ́. Àwọn kan mẹ́rin tàbí fi ròyìn ànábì sallallahu alaihi wasallam yìí, sí yẹn wá túmọ̀ sí pé ànábì jẹ́ nìkan tó wicked? La, ànábì ò wicked, ṣùgbọ́n li kulli maqami maqal, ààyè kọ̀ọ̀kan ló ní bá a ṣe máa sọ̀rọ̀. Níbi tó yẹ ká ti sọ̀rọ̀ ká gbé wúro síra wa lójú, bíyàn bá ń rẹ́rìn sí ẹ̀sẹ̀ ọ̀rọ̀ yóò ní nílàpá. Yóò bá ní tọmọ ìyá méjì tán bá jọ wọnú ilé, tí wọ́n bá jáde tójú àwọn méjèèjì lé, wọ́n bára wọn sọ̀tọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n jáde tán rẹ́rìn, wọ́n tara wọn jẹ ni. So ìdí nìyẹn pé ìyẹn ò túmọ̀ sí pé tẹ́lẹ̀ mi bá lọ gbọ́ yìí pé ànábì yín ṣe bẹ́ẹ̀ pé ṣé èèyàn dára lójú rẹ̀ máa lé tí ó máa jágbe. Ẹ sọ fún wípé likulli maqami maqal, ààyè kọ̀ọ̀kan ló ní bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀ níbẹ̀. Ìgbà tí èèyàn bá ń ṣe kútúbà, kútúbà kì í ṣe ààyè torí pé bí ó bá ṣe mú ní pàtàkì tí náà ni ó ṣe máa nílapa lẹ́mìí àwọn èèyàn. Ẹlòmíì ó máa gbọ́ kútúbà, wọn ó sì bú sẹ́kún, wọ́n máa sun ẹkún. Ṣùgbọ́n kútúbà mi ń bẹ, kútúbà tí máa mú ń jobi lórí mímbà. Mọ̀ ń bọ̀ ìjọba níbo la bọ́rọ̀ dínà lórí mímbàrí. Gbẹ kútúbà wa tòní kò ní sí kútúbà tuntun, ṣùgbọ́n tá gbéyẹ̀wò lénìí ó náà ní wípé àwọn bọ́ọ̀lù wa, àwọn Super Eagles, Wọ́n tó ní wáṣí. Ẹni tó bá wo máàcì jẹta, ṣé ó túbà nìyẹn? Ṣé ó túbà nìyẹn? Àbí ká ẹgbẹ́ túbà wa tò ní a sọ̀rọ̀ wòlíì Ọlọ́run kan nínú àwọn ọ̀fọ́n. Ọ̀fọ́n kan ń bẹ wàlíì ni. Ó wá fẹ́ lọ jí ẹja mú nínú ìsàsùn. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ lọ́hùn Ọlọ́run, àwọn ńlé wọ́n fẹ́ kọjú òun, ṣùgbọ́n kọlọ́n kó gbàdúrà àwọn. Ó di 40 ọjọ́ ló fi bẹ̀ lọ́hùn. Ó ní yálà tí ó tọ́fà ọ̀fọ́n. Lẹ́wọ̀n kẹ́mọ̀ pé ráti wo ní ṣé in tó ń fẹ́ lọ ṣeun tó fẹ́ lọ jẹ́jẹ́ ẹlẹ́jà mú sí nǹkan tó dáa ni? Nígbà tó wá bẹ lọ́n dójú ẹ̀, àwọn ilé bá sùn lọ láìláì. Ẹgbọ́n náà tóbi jàmá. Ṣé ẹ mọ̀ pé èèyàn máa wò wípé èèyàn ò ní pé èèyàn sì rìn lọ Jímọ̀ tòní, èèyàn sì mọ́sáàsì wá lónìí. Ẹgbẹ́ Báyọ̀ ọkàn kájú lọ ọkàn ní kò yà kó kí Jímọ̀ ń bẹ̀. Irú tí bàbá wọn wà tún pẹ́, wọn ò ní kírun bọ̀rọ̀. Ó lè jẹ́ wákàtí 2 ni ó fi sọ rátiràtì wọn. So ẹ rí i pé àwọn èèyàn ọjọ́ súnà Ànábì sallallahu alaihi wasallam. Táwọn yìí bá ń ṣe kútúbà, ọ̀rọ̀ ẹ̀rín lélẹ́yìí kò sẹ́ni. Ọ̀rọ̀ yẹn ò ní lápá lára everybody, torí pé ohun ànábì ó sì gbé sókè. So yẹn ń jẹ́ ká mọ̀ wípé khasaisu al-khatib, kí ni àwọn àdámọ́ tó gbọ́dọ̀ máa bẹ fún ẹni tó bá jẹ́ oní tí ń ṣe kútúbà àti rí inú ṣe sí ànábì sàlá. Ìwọ tó bá di àfáà tó jẹ́ mọ́mú tó ń ṣe kútúbà, kì í ṣe wípé kó máa ṣe kútúbà kó máa kan òbí ẹnu là. Bákan náà ohùn rẹ ó gbọ́dọ̀ lọ sókè, ohùn rẹ ó gbọ́dọ̀ máa lọ sókè dé pé tí ò bá sí máìkì gan, àwọn èèyàn gbọ́dọ̀ máa gbọ́. Ìdí nìyẹn tí màá fún máa dó lórí mímbàr kó lè wà níbi tó ga, ohùn rẹ̀ yóò lè kárí àwọn èèyàn dáadáa. Ìwọ òun ṣe kútúbà, àwọn sáfù wájú rẹ̀ gan wọn ò gbọ́n tó ń sọ. Àwọn ní pé kí ni gbogbo ilé ìwòlẹ̀ á gbé wájú ìjẹ́ tí ó sẹ́lòmíì ni. So khasa'is al-khatib, ó yẹ kó o la ẹnu ẹ, kó o la ẹnu rẹ ká gbọ́ nǹkan tó ń ṣe kí ni o, nǹkan tó ń sọ. Bákan náà a rí nínú àwọn ọ̀nà tá a kọ́ lára Ànábì sallallahu alaihi wasallam, bí èèyàn bá ń ṣe kútúbà, ó dáa kéèyàn máa ṣàpèjúwe. Kì í ṣe pé kó máa ṣe kútúbà kó wá dúró bọ̀rọ̀ gidi bí ìgbà tán gbégi kalẹ̀ ìwé ayọ́ àná sápọ̀rọ̀ bá kún àyàn kí ni ṣe àfa yìí kí ni. Ànábì ń fi ọwọ́ ṣàpèjúwe báyìí. Ṣèyẹ́ tó mọ̀ pé ẹni ṣe kútúbà, ìṣára gbúdọ̀ máa wà tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ìṣára yẹn kò tún gbúdọ̀ dàbí pásítọ̀ tẹ́ pé yọ́ mọ bẹ́ káàkiri o. Tẹ́ pé ẹ̀hẹ́n kìíní kan, ẹ̀hẹ́n kìíní kan, kìí ṣe yẹn o. Àbí tó mọ bẹ́ kiri inú lórí mímbàrí, tó mọ sá lọ gbogbo wájú wájú sáfù tó mọ lọ, kìí ṣe ìtumọ̀ ẹ̀ nìyẹn o. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ nínú ṣiṣẹ́ Ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Bákan náà a tún rí gbọ́yé nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam yìí wípé Ànábì jẹ́ kó yé wa wípé ipò tá a gbọ́dọ̀ gbá Ànábì sí nínú ẹ̀mí wa, ipò tá a gbọ́dọ̀ gbá Ànábì sí nínú ẹ̀mí wa, ó gbọ́dọ̀ pàtàkì ju ẹ̀mí ara wa gan lọ. So ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kó ń kálukú bí rẹ̀ léèrè, níbo ló gbé Ànábì sí nínú ẹ̀mí ẹ̀? Bíra ẹ léèrè yìí o. Bákan náà Ànábì sallallahu alayhi wa sallam, tánàbí bá lọ, Ànábì jẹ́ ká mọ̀ pàtàkì ewu tó ń bẹ níbi gbèsè. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀, gbogbo gbèsè tẹ́nì kọ̀ọ̀kan wá ní lọ́rùn, Ọlọ́run mọ́sẹ̀ bá wa san. Gbèsè lágbára kọjá kéèyàn má mọ ìdí tó ń torí ẹ̀ jẹ gbèsè o. Ó fẹ́ ra sẹ́ẹ̀tì, ọlọ́run jẹ gbèsè. Ìbò ti ní pọ́npọ́n dẹ́ka tó ń lọ Tó fi rọ́bà bàǹdì tó fi gbá létí gbá lẹ́nu lẹ́nu, eyín náà ti tó gbọ́. Bó tilẹ̀ jẹ́ pé tí kọ́ọ̀lù bá wọlé yóò kọ́ písìsì náà, ó tún wé ní rọ́bà bàǹdì padà. Ọ́sà gbọ́ pípẹ́ ní ọ̀pẹ́ ọ padà gbọ́. Mọ́ mánéèjì èyí náà tọ́lọ́wọ́n gbogbo wọn láti gbé. Ṣùgbọ́n wá lọ jẹ gbèsè, kò wọ́t téèyàn ní tó yẹn lè jẹ gbèsè, ebi ń pa òrí tó jẹ, ó lè jẹ gbèsè lórí àwọn nǹkan tó jẹ́ dọ̀rúra. Ṣùgbọ́n tí èsè dọ̀rúra, wọ́n lọ jẹ gbèsè bàtà kan, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ló ti ń lò. Kí ni ẹgbẹ́ rẹ̀ ò ní lò? Èyí tó ní òun náà máa lò. Bọ́lá ń bá padà ṣe rọrùn fún ọ, ó padà rà mí. Wàá kàdà. Anabi sallallahu alaihi wasallam, anabi lọ bí kanjọ́ kan, òkú yẹn kú, wọn abẹ́ kírun sí. Anabi ní sí ò ní gbèsè? Wọn ló ní gbèsè. Anabi bá kúrò mẹ́. Anabi ní ẹ kírun sí la, láti lè jẹ́ ká mọ bọ́rọ̀ gbèsè ti tó. Níjọ́ kan sì ní anabi tún débi kan, anabi ní sí ò ní gbèsè? Wọn ló ní gbèsè. Anabi bá pẹ́yìn dà. Anabi ní ẹ kírun sí ọmọ ìyá yín la. Ojú àwọn èèyàn wá kọ́rẹ́ lọ́wọ́ pé ah, sí èsì pé náà lọkùnrin yóò wọ̀ báyìí? Tánàbí ò fi ṣe kíní o, tí ò fi kírun sí la. Abu Qatada, ọ̀kan náà àwọn sàhábà, ó ní ya Rasulullah, ilé òjíṣẹ́ Ọlọ́run, kírun sí la. Èmi ó èsì tó bá jẹ màá san. Ọ wá gbégbèsè ń sọ̀rọ̀ ara rẹ̀. Fataqaddama nàbí sallallahu alaihi wasallam. Ànábì bá súnmọ́ wájú, ànábì bá kírun sẹ́ni yàrá. Ṣòyẹn túmọ̀ sí wípé nínú àwọn nǹkan tí èèyàn lè ṣe náà ni wípé tó o bá jẹ gbèsè tó kọ́lẹ̀, tẹ́ni yẹn fi kú tí ò rí gbèsè ń san, kò ní ráǹfààní tó yẹ kó rí pé síwulẹ̀ kó jẹ́ níre tó. Àfi kó ti kọ́lẹ̀ káwọn yẹn rẹ̀ pé á san. Táwọn yẹn bá ti gbé sẹ́mi páwọn ó san, wọ́n gbé kó lẹ́nu òkú, wọ́n gbé gbèsè kó lọ́rùn òkú yẹn, gbogbo àǹfààní tó yẹ kó rí yóò lè má rí. Ṣùgbọ́n lè ní ogún táwọn èèyàn fẹ́ jẹ ni wọ́n máa sáré, kò ní sẹ́nìkan tí ó sọ pé àwọn tẹ̀rí sí gbèsè. So ló fi jẹ́ pé wọ́n náà tó jẹ gbèsè, jẹ gbèsè mọ́ níwọ̀n kó lè ṣe tẹ́rí sí. Ọlọ́jẹ gbèsè bí 50 million, gbogbo tó sì fi ilẹ̀ kò tó 500,000. Àwọn ẹnu pé kí ni ìwúlò gbogbo táwọn jẹ gan 500,000, ẹ̀tún ní káwọn ọlọ́sàn 50 million. Ẹ̀wọ́ ẹ lọ wá nǹkan dọ́gbọ́n sí o. Jẹ gbèsè, ìwọ náà jẹ gbèsè mọ́ níwọ̀n, kọ́mọ́ àdì wàhálà wọ́n bá jọ wẹ̀ àkíyàmá. Ànábì máa kúrò mbẹ́ wọ́n gbà tọ́lọ́run tó ṣe fatihu tí gbà láàyè tún wà, ànábì ní ọ̀dà máa san, ànábì ọ̀dẹ̀ san. So látara àdí eléyìí, a rí ẹ̀kọ́ nínú ìwà dáadáa èyí tí ń bẹ lára ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì ń ṣe àǹfààní fáyé pẹ̀lú ìmọ̀ rẹ̀, ànábì ń ṣàǹfààní fáyé pẹ̀lú àsìkò rẹ̀, ànábì ń ṣàǹfààní fáyé pẹ̀lú owó rẹ̀. Bó ṣe yẹ kí àǹfààní ò jẹ́ ni àbí ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tòótọ́. Khairun nas ma yanfa'u nasa, khairun nas man yanfa'u nasa. Ẹni tó dáa jù nínú èèyàn, ó náà ni àwọn tó bá máa ń ṣàǹfààní fáwọn màlàkejì. Ìdílé tó dáa, ó náà ni ìdílé tó bá wúlò fáwọn èèyàn. Ó wúlò, ọkọ wúlò, àwọn ọmọ wúlò, àwọn ìyàwó rẹ̀ náà wúlò fáwọn èèyàn láwùjọ. Ìdílé dáadáa ni. Mùsùlùmí tó dáa, ó ní mùsùlùmí tó wúlò fáwọn ènìyàn. Bí ò bá sílé, àwọn èèyàn mọ̀ pé kò sílé. Bọ́ bá lọ ìrìn àjò, ah, lágbájá ò sílé. Bí ò bá wá mọ́sálásí, bí ò sílé, àwọn èèyàn, ah, lágbájá ò sí, kò sí lára mi. Ẹlòmíín sì lè má sí ilé fóṣù méjì, ìtẹ̀yìn ò ní mà, nítorí pé jọ́ tí ń bẹ́ẹ̀ lé gan, kí ni ìwúlò ẹ̀? Khairun nasi man yanfa'u nasi. Abẹ́rẹ́ wọn bá subhanahu wa ta'ala kó mọ́sẹ̀ ẹ̀sẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú ẹni tí ó wúlò, ká wúlò fúnra wa, ká sì wúlò fún àwùjọ wa látàrí dáadáa. Bi rahmatihi ya arhamar rahimin. A tún fi àsìkò yìí dúpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala